A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Àjọ Alámòójútó Ọgbà Ìwà Àtúnṣe Nigeria Correctional Service ti gbé ìgbésẹ̀ láti darí wíwá àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n Medium Security Custodial Centre ní Suleja, ìpínlẹ̀ Niger lọ sí ìpàgọ́ àwọn Ogunléndé IDPs Camp. Lánàá ni Mínísítà Abẹ́nú Olúbùnmi Túnjí-Òjó sọ wípé ìjọba yóò pààrọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọgbà ìwà àtúnṣe kí àtúnṣe lè wà pẹ̀lú ààbò tó péye. Túnjí-Òjó sọ èyí nígbà tí ó ṣe àbẹ̀wò sí Niger Custodial Centre níbi tí ẹlẹ́wọ̀n 119 ti sá kúrò lẹ́yìn ìjì òjò Ọjọ́rú tí ó ba ọgbà ẹ̀wọ̀n jẹ́. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde tí akọ̀wé àti agbẹnusọ ilé-iṣẹ́ Ozoya Imohimi gbé jáde ní ìlú Àbújá. Mínísítà ní ó ṣe pàtàkì láti pààrọ̀ ọgbà ẹ̀wọ̀n sí ibi tí ó rọrùn láti gbé. Ọdún 1914 ni wọ́n kọ́ ọgbà ẹ̀wọ̀n yìí fún àwọn ẹlẹ́wọ̀n 250 péré. Kí ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé, ẹlẹ́wọ̀n 499 ni ó wà nínú ọgbà ẹ̀wọ̀n. Àpọ̀jù èrò ń fa àkóbá. Mínísítà wá sọ àsọdájú wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí kò ní wáyé mọ́. Agbẹnusọ fún ọgbà ìwà àtúnṣe ní agbègbè ilé ìjọba ìlú Àbújá, Samson Duza sọ wípé ẹlẹ́wọ̀n 119 ni ó kọ́kọ́ sálọ kí wọ́n tó rí 14 mú padà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti rí ìdápadà $760,000 tí gómìnà àná fún ìpínlẹ̀ Kogi Yahaya Bello san ní àsanánlẹ̀ owó iléèwé fún àwọn ọmọ rẹ̀ gbà padà láti American International School, Abuja (AISA). Agbẹnusọ fún àjọ EFCC Délé Oyèwálé fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn ní ìlú Àbújá lánàá. Síwájú àkókò yìí ni AISA sọ fún àjọ EFCC kí wọ́n pèsè ojúlówó ìlà ìfowóránṣẹ́ kí àwọn lè dá owó tí gómìnà àná san sílẹ̀ fún àwọn ọmọ rẹ̀ padà. Bello ni a gbọ́ wípé ó san $720,000 àsanánlẹ̀ owó iléèwé ọmọ márùn-ún nínú àpò ìjọba ìpínlẹ̀ Kogi. Àwọn ọmọ wọ̀nyí wà láàárín ìpele kejì sí ìpele kẹjọ (Grade 2 to 8) ní ilé-ìwé. Ọjọ́ 17 oṣù kẹrin ni àjọ EFCC yípo ilé Bello ní Àbújá pẹ̀lú èròńgbà àti fi ọwọ́ ṣìkún òfin mú un lórí ẹ̀sùn owó jìbìtì tí ó lé ní 80 bílíọ̀nù náírà (₦80.2 billion). Àwọn ikọ̀ àjọ EFCC ṣì wà ní ilé rẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Kogi Usman Ododo wá ṣe àbẹ̀wò sí Bello. Lẹ́yìn èyí ni Bello di àwátì, èyí ló mú àjọ EFCC ṣe ẹ̀sùn wípé Ododo ló fi ẹ̀yìn pọ̀n-ọ́n jáde pẹ̀lú ọkọ̀ ìjọba. Nínú lẹ́tà tí iléèwé ASIA kọ ránṣẹ́ sí àjọ EFCC ni wọ́n ti sọ wípé $845,852 ni Bello san gẹ́gẹ́ bí àsanánlẹ̀ owó iléèwé láti ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2021 títí di àkókò yìí. Lẹ́yìn tí àwọn yọ owó iléèwé tí àwọn ọmọ rẹ̀ ti lò ní àwọn dá $760,910 padà. Àwọn kò sì retí owó mìíràn nítorí gbogbo owó tí àwọn ọmọ rẹ̀ nílò tí wọ́n máa fi kàwé gboyè ní Bello ti san. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti di ìbò rẹ̀ nínú ìdìbò ìjọba ìbílẹ̀ tó ń lọ lọ́wọ́. Mákindé dìbò ní ibùdó ìdìbò kìíní, wọ́ọ̀dù 11 ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà-Oòrùn Ìbàdàn. Gómìnà dé ní déédé aago 10 kọjá ìṣẹ́jú 17 òwúrọ̀ yìí, ó sì di ìbò rẹ̀ lẹ́yìn ìṣẹ́jú 5. Ìdìbò tí àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ọ̀yọ́ OYSIEC ṣe àgbékalẹ̀ ni ó ń lọ lọ́wọ́ káàkiri ìjọba ìbílẹ̀ 33 ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Aláboyún kan tí wọ́n jí gbé lójúnà àti lọ ilé-ìwòsàn láti lọ bímọ ni a gbọ́ wípé ó ti bímọ sí àkàtà àwọn ajínigbé ní ìlú Ègèdè, ìjọba ìbílẹ̀ Udi, ìpínlẹ̀ Enugu. Ìṣẹ̀lẹ̀ yìí ni a gbọ́ wípé ó wáyé ní ọjọ́ Ajé bí obìnrin yìí ṣe bí ọmọkùnrin làǹtìlanti sí àkàtà àwọn ajínigbé nínú igbó. Wọ́n ní obìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Chinwendu Igwe yìí wà pẹ̀lú Wà pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjì tí ọjọ́ orí wọn jẹ́ 2 àti 4 nígbà tí wọ́n jí i gbé. Ọkọ rẹ̀, Ọ̀gbẹ́ni Ekene Igwe fìdí ẹ̀ múlẹ̀ fún àwọn akọ̀ròyìn wípé òun san ₦1.6 million kí àwọn ajínigbé tó yọ̀ǹda ìyàwó pẹ̀lú ọmọ ìkókó nínú igbó Ègèdè níbi tí àwọn ajínigbé ní kí ó lọ gbé owó ìdásílẹ̀ sí. Igwe ní onínúure ọlọ́kadà kan ni ó bá òun rí àwọn ọmọ rẹ̀ méjì he ní ojú títì níbi tí àwọn ajínigbé yọ̀ǹda wọn sí, bí ó ti sọ wípé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó mú òun rí ẹbí òun padà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní àwọn ṣe àṣeyọrí bí wọ́n ṣe fi ọwọ́ ṣìkún òfin mú àwọn afurasí 10 tí wọ́n kúndùn nínú ká máa wú òkú láti lo ẹ̀yà ara wọn àti láti máa ṣekú pa ọmọ ènìyàn fún ètùtù. Lára àwọn tí wọ́n rí gbámú ni bàbá àgbàlagbà kan ẹni 75 ọdún 85 years tí í ṣe ọba ní orílẹ̀-èdè ilẹ̀ olómìnira Benin. Lára àwọn tí wọ́n rí gbámú ni Yusuf Lawal Muse, ọmọ pásítọ̀ tí wọ́n ní ó jẹ́ olórí wọn, Adémọ́lá Akinlọsọ́tà tí í ṣe onífá, Sunday Badonu tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Òṣèkúrè, bàbáa rẹ̀ Vijamiya Badonu tí í ṣe abọ̀rìṣà, Dàda Triva, baálẹ̀ Àkàlẹ̀kùnà ní ìlú Badagry, Nṣu Ṣẹ́gun tí í ṣe balógun àwọn Ògbóni ní Badagry, Ahmodu Wahab tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Alhaji Bororo tí ó kúndùn ká máa gba ẹ̀yà ara ènìyàn ìbáà ṣe tútù tàbí gbígbẹ, Kàmọ́lù Adéríbigbé tí ó jẹ́ oníṣègùn ìbílẹ̀ ní Ìjẹ̀fodò àti Muyibat Adéṣínà tí í ṣe babaláwo tí ń lo ẹ̀yà ara fi pèsè ètùtù fún àwọn oníbàárà. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé Yusuf Lawal Muse wá láti Diosu ní ìlú olómìnira Benin. Ó fẹ́ ìyàwó mẹ́fà pẹ̀lú ọmọ 21 21. Wọ́n ní ó kó wá sí Ìbàtẹ̀fín Ìpókà ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́yìn náà ni ó kó lọ sí Adó-Odò ní ìpínlẹ̀ Ògùn kan náà níbi tí ó ń gbé pẹ̀lú ìyàwó mẹ́fà àti ọmọ 21 kí ọwọ́ ṣìkún òfin tó bà á. Ọ̀gbẹ́ni yìí jẹ́wọ́ fún akọ̀ròyìn wípé lẹ́yìn tí òun pàdánù ọmọ bíi 14 ni òun fẹ́ ìyàwó tuntun mìíràn tí ó bí ọmọkùnrin tí òun fẹ́ pa láti fi ẹ̀yà ara rẹ̀ ṣe ètùtù. Bàbá yìí ṣàlàyé wípé ọmọ tí ìyàwó rẹ̀ bí tí orúkọ rẹ̀ ń jẹ́ Musa jẹ́ ọmọ ìpáǹle tí oríṣiríṣi ìwà ọ̀daràn kún ọwọ́ọ rẹ̀ bí ó ṣe ń dàgbà. Ó ní a máa jalè, ó ní agídí, kódà ó tún lérí láti gbẹ̀mí òun. Wàhálà bẹ́ sílẹ̀ nígbà tí ọmọ yìí gbọ́ wípé òun ti kọ ìwé ìpíngún wíìlì tí òun kò sì fi orúkọ rẹ̀ sí i. Pẹ̀lú ojúkorojú ni ọmọ yìí fi ń lérí láti pa òun. Ìdí nìyí tí òun fi dẹ àwọn kan sí i kí wọ́n pa á, kí wọ́n sì fi àwọn ẹ̀yà ara rẹ̀ bíi orí, ọkàn, ọmọ ìka àti ọwọ́ọ rẹ̀ ránṣẹ́ sí òun fún nǹkan ètùtù. Ó ní ó ṣeni láàánú wípé àwọn tí òun dẹ sí i ṣe alábàápàdé abọ̀rìṣà kan tí òun ti ní èròńgbà àti dúnàádúrà pẹ̀lú rẹ̀. Ó ní kò jẹ́ kí àwọn èèyàn yìí jẹ́ iṣẹ́ tí òun rán wọn, ó tún lọ tú àṣírí fún ìyàwó òun tí í ṣe ìyá ọmọ yìí. Èyí ló mú ìyá yìí na pápá bora pẹ̀lú ọmọ rẹ̀. Ẹnu èyí ni àwọn wà lọ́wọ́ ní ọlọ́pàá dé tí wọ́n mú un. Ó ní òun kábàámọ̀ lórí ìgbésẹ̀ tí òun gbé nítorí àwọn èèyàn òun ní orílẹ̀-èdè Benin á ti gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀, wọ́n á sì fẹ́ rọ òun lóyè. Bẹ́ẹ̀ ni òun ti wá rí i wípé ọmọ òun yìí yóò bímọ tí àwọn ọmọ rẹ̀ yóò jẹ́ orúkọ òun. Òun kò mọ ìgbésẹ̀ tí ó kàn ju kí òun rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run kí ó dáríjì òun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.